Gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
Haúsá làwọn pípé yẹ o.
FM ṣe ti wà lẹ́wà. Mo ní tí ò bá sí ti pé mo pé ti woman yẹn ni mi ò lè tán ẹ, wọ́n á ká mi mọ́ bí wọ́n á ká mi mọ́ abẹ́ canopy yẹn ṣá.
Mo sì wà ní jẹ, mo sì wà ní kinní báyìí, ẹ kíní porúkọ bíi ẹ ọmọ bọ́ǹfìtà bẹ́ẹ̀ mo sì wà. Mo lé wọlé ṣáṣá ni mẹ́sì bíi mẹ́fà náà gbé wà. Mo lé bẹ́ẹ̀ ṣe pè mí tán yẹ, mo kàn rí mẹ́ṣíìn yẹn tó wọ́n àwọn gbé mẹ́ṣíìn wá láti ṣáṣá wá ni. Ojú odò ẹ̀ náà lè dé padà, bó ṣe gbé bọ̀bọ́ yẹn sórí mẹ́ṣíìn mẹ́ta, bọ̀bọ́ mẹ́ta náà gbé, bó ṣe gbé wọn sórí mẹ́ṣíìn yẹn pẹ̀lú ẹkú mi jẹ́, mo lé wọn, wọn agbára wọn lè jù mí súnmọ́ wọn ò bọ̀, wọ́n ṣà ń lọ. Mo lé wọn kọ́kọ́ sọ̀dẹ̀ wúrúwúrú wúrúwúrú wúrú, wọ́n kàn bọ̀bọ́ yẹn kàn jòkó sórí mẹ́ṣíìn mẹ́fà, wọ́n dẹ̀ pò mọ́lẹ̀ bẹ́ẹ̀. Mo lé wọn dẹ́nu ṣáṣá, mo dẹ̀ ti pe ọ̀gá ẹni tó wà ní ìṣáàjì àwọn àti kidnapping àdúgbò náà ló kọ́lé sí, mo ti pè é, mo dẹ̀ sọ torí òun gangan ló kọ́kọ́ pè mí, ó ní wọ́n ó ní rìpọ́ọ̀tì lọ́fíìsì, wọ́n á ń lò tọ́ ni, mo ní wọ́n ti pè mí. Haúsá ni wọ́n o, wọ́n ń ṣe Yorùbá o.
Kò sí wàhálà ṣáwọn mi. Ibo lẹ́yìn wà báyìí?
Mo ṣe ń bọ̀ ni, mo ṣe bí mo ṣe tán wọnú ṣáṣá, mo pọ̀ gá, mo lọ́ọ̀gá, mo náà ti wọnú ṣáṣá o, mi lè bá mi lè tẹ̀lé wọn wọbẹ̀ o, ọlọ́mọ yẹn kan gbà fún mi sọ̀hún. Ọ̀gá ní kí kúrò lọ́dọ̀ wọn, ní kí n máa bọ̀ nílé. Mo sì wà ní oríta mẹ́ta tàbá ti kúrò ṣáṣá níbi ìfò guest house, guest school yẹn. Wọ́n ti ń ta ògógóró bẹ̀ mú wa o.
Ẹ ìwọ máa Ìwọ máa bọ̀ nílé, ìwọ máa bọ̀ nílé, má rìnrìn alẹ́.
bọ̀ nílé báyìí sí o. Ẹ mo fẹ́ máa bọ̀ nílé.
Dọ́dọ̀ wa. Àwọn Àmọ̀tẹ́kùn ti dé, gbogbo àdúgbò ti wà àtàláàtì.
Táwọn Àmọ̀tẹ́kùn bá dé, ṣáṣá ni wọ́n, Haúsá ni wọ́n o, wọ́n ń ṣe Yorùbá, ṣáṣá ni wọ́n o.
Mo ní tí ò bá sí ti wúmà yẹn, wọ́n bá ká mi mọ́ bí tí mo ti ń ṣe nǹkan sẹ́, wọ́n bá ká mi mọ́ abẹ́ kánópì sẹ́.
Mo ní ká má mọ̀ mẹ́nu mọ́tò. Ọlá pé bàbá rìlíìsì náà fi sálà.
Kí wà lẹ́nu ẹ̀, kí wà lẹ́nu mọ́tò ńgbà tí mo débẹ̀. Wúmà tó wá kí mi pé kò ń gbé mọ́tò ní wọn níwájú ilé ìyá Covenant bíbá ẹ̀. Ibi ẹ̀pà yẹn láti dọ̀dọ̀ àbè, ibi ẹ̀pà tí yẹ́lò gbẹ̀pà sí yẹn, ibẹ̀ náà ti wèlé ẹ̀. Wọ́n gbá ojú ẹ̀ bó ṣe gbé eré sí i pẹ̀lú mọ́tò nìyẹn, ó ṣe bẹ́ẹ̀ ni pé òun fẹ́ park, bó ṣe gbé eré sí nìyẹn, Ọlọ́run ló ní kó já. Bọ́n ṣe pè nìyẹn. Bí báyìí báyìí bàtà báyìí táyì tá máa fi fọ́nra gbódé ọ̀dọ̀ ẹ̀ lọ́hùn, délé ọ̀dọ̀ ẹ̀ lọ́hùn, bí pásítọ̀ Olúọmọ ṣe pè mí nìyẹn. Pé apàṣẹ pé wọ́n ti ká ọmọ lé o. Eré yẹn pẹ̀lẹ́sẹ̀ láti ìsàlẹ̀ lọ́hùn, láti power line lọ́hùn, láti sá eré bọ̀. Eré yẹn la sá dọ̀dọ̀ ẹ̀. Ìgbà tá máa fi dọ̀dọ̀ ẹ̀, wọ́n ti gbéra. Wọ́n ti gbéra lábẹ́ sí, wọ́n ti pè àwọn bàbá àràbà gbogbo àwọn wájú, wọ́n ti pè wọ́n tí gbogbo wa ti pè fat. Wẹ́ ẹja ṣàjà wà tàláàtì. Torí pé ìbá ti bẹ́ẹ̀,
Ó dà pé a máa tún mítì ṣe o.
Wọ́n bá ká má bẹ́ kánópì yẹn sẹ́.
A máa tún mítì ṣe o.
Ọ̀run yà á bọ̀ kí sọ̀rọ̀ èèyàn kan.
Kì í sọ̀rọ̀ èèyàn kan o, eléyìí ṣe pé kìíní ìrọ̀ kì í sọ̀rọ̀ èèyàn kan o.
Ẹ ló gbogbo ilé, ẹ̀ka alẹ́ wa pàṣẹ ló sọ̀rọ̀. Bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ni pé àwọn Fúlàní ò ká mi mọ́ abẹ́ kánópì mi nínú ilé mi o. Mọ́ àdúgbò mi, gbogbo àdúgbò ló ti jílẹ̀ báyìí pápátá o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán ò ká mi mọ́ o. Voice mi àti voice àwọn tájọ ń gbé àdúgbò tán lé wọn dé, voice yẹn lẹ́ ń gbọ́ lábẹ́ aṣọ. Apàṣẹ ló ń sọ̀rọ̀. Ká má bínú, mi ò tí lè bá yín sọ̀rọ̀ rárá báyìí, but àlàáfíà ni mo wà, àlàáfíà ládùúgbò rẹ̀ wà. Everybody wa ti wà àtàláàtì, everybody wa wà àtàláàtì ní ẹjọ́. Apàṣẹ ló ń sọ̀rọ̀, apàṣẹ ló ń sọ̀rọ̀. Everybody ṣáà ti wà àtàláàtì. Gbogbo àwọn èèyàn mi wà lọ́dọ̀ mi pápátá báyìí mo ṣe bá yín sọ̀rọ̀ yín. Everybody wà àtàláàtì ládùúgbò mi, wọ́n wà àtàláàtì, rọ́nà dẹ̀ ń pa ọ́. Kí gbogbo ilé o, ẹ má bínú o.
Ẹ̀yin ni ká sọ fáwọn tí.
Ó kí gbogbo ilé o pé ẹ káàárọ̀ o, a kú ojúmọ́ o, a ní rí bí ogun wàhálà o. Comrade mi Yẹmí Might, ẹ ṣé gan bẹ́ẹ̀ ṣe ń pè mí lábẹ́ aṣọ. I'm very grateful, ẹ ṣé gan o. Ẹ̀yin bàbá bàbá tẹ́ ti sọ̀rọ̀ sí òkè, ẹ ti ń pè mí pé apàṣẹ kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀. Akilẹ̀, mo kí yín o. Bàbá mi Oyè Oyè, mo kí yín o, ẹ ṣé gan o. Mo kí gbogbo ilé o. Bàbá mi Joshua, má bínú, mo rí, mo kí yín o. Bàbá mi Akíkaka, mo kí yín o. Ní àná Ní àná lọ́wọ́ ìrọ̀lẹ́, nǹkan bíi 7 o'clock, voice note tí ẹ rí lókè yẹn, after tí wọ́n trace wọn lọ nìyẹn. Ṣé ẹ ní voice note yẹn? Gbogbo ẹ̀tẹ̀ ti dàrú, gbogbo gbà wọ́n yẹn lẹ rí voice note yẹn. So àná àwọn èèyàn wà lọ́dọ̀ mi ń ta lábẹ́ canopy. That was to 7. Woman yẹn náà dẹ̀ lélẹ̀ ẹ̀, ó ṣẹ̀ kúrò lọ́dọ̀ mi pé kóun lọ gbé mọ́tò ẹ̀ nílé kẹta sí mi níbi tó páàkì sí. Mi ò rò bó sì ní ju pole 2, kò tí ì ní ju pole 2 nígbà tí ó bá wọn pàdé. Ọ̀nà oko ni. Nígbà tó bá wọn pàdé, bó ṣe bá wọn pàdé ló tẹ̀ ń wò pé àwọn wo ló dúró yìí, kò ń gba ti alẹ́ ò tí ì lẹ́, kò ń gba tẹ̀gbẹ́ wọn kọjá, kò ń ṣáà máa lọ. Bí kan ṣe fún ní gbájú nìyẹn. Kì í ṣe ibi tí mọ́tò ti lè sá eré rárá. Bó ṣe fún ní gbájú, wọ́n bá di steering mú, bó náà ṣe bá ṣe bẹ́ẹ̀ ni pé òun fẹ́ páàkì nìyẹn. Ó jẹ́ ìyá kan tó jẹ́ ìyá àgbòrò tó já. Bó ṣe gbé ẹsẹ̀ lé nìyẹn, wá wọ́ ẹni yẹn. Ibi tó ti wọ ìyẹn jáwọ́ ẹ̀. Ó ṣáà wa mọ́tò, wa mọ́tò ṣáà gbúrúgbúrúgbúrú. Ó wa mọ́tò dé àárín stage kan lóríta mẹ́rin kan. Bí mọ́tò ẹ̀ ṣe húkù nìyẹn sí abẹ́ igi ibi tó ti ń dúra. Bó ṣe fo ojú window driving side ẹ̀, bó ṣe bọ́ọ̀lẹ̀ nìyẹn, tó gba ojú gíláàsì jáde lẹ̀, kò ṣeé ṣí mọ́. Bó ṣe gbéra nìyẹn tó sá lọ. Ìgbà tó máa fi dé ọ̀dọ̀ labour ẹ̀ ní ọ̀dọ̀ àwọn pé bàbá yẹn ní bàbá wòlíì olùṣọ́, bàbá yẹn ló wá pè gbogbo wọn, wá nọ́mbà kiri, nọ́mbà àwọn tó wà ládùúgbò ọ̀hún, wọn ò tètè rí torí ìpayà yẹn ti bá wọn. Wọ́n ṣàṣírí èèyàn kan pè nìyẹn. Èèyàn kan yẹn ló wá pè mí. Immediately tó pè mí, lèmi náà pè àwọn boys tó wà nítòsí ọ̀dọ̀ mi. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá bẹ́ẹ̀ o àti chairman ọ̀dọ̀ olóòdẹ wọn. Bó ṣe pè, Ọlọ́run ló ní kéyìn má bàjẹ́. Bí gbogbo wọn ṣe dìde nìyẹn. Mo ṣe pé àbúrò mi nìyẹn abọ́, mo ní kálukú ṣe bẹ̀ sí pera nìyẹn. Meanwhile, àwa trace wọn lọ. Gbàtà máa fi trace wọn débi tí ìyá yẹn kọ́lé sí, àní kí ìyá yẹn máa lọlé, àmúlọlé ilé ẹ̀ torí ilé olùṣọ́ ló wà. Ìgbà tó máa fi délé, pé ká kúrò lọ́dọ̀ ẹ̀, pé ká sáré padà ká wo gbogbo surroundings ibẹ̀ náà, tuntun pè mí. Máa ń pe bàbá yẹn ní Pásítọ̀ Olúọmọ, retired police ni. Bó ṣe pè nìyẹn pé wọ́n ti ká wọn mọ́ ilé báyìí. Eré ibi tá a ti sá eré a tó 300 meters tá a fi sá eré dé ọ̀dọ̀ ẹ̀. Ìgbà tá a máa fi dé ọ̀dọ̀ ẹ̀, ìlọsí ẹ̀, wọ́n ti ṣílẹ̀kùn ẹ̀ sí. Ìyàwó ẹ̀ ló fẹ́ ti ilẹ̀kùn, kọ́kọ́rọ́ gan sì wà lẹ́nu driver side tó fẹ́ tilẹ̀kùn. Ibẹ̀ náà ti rọ fáńdù ìyàwó ẹ̀ nìyẹn náà bá wọn drag pé kí ló dé ṣẹlẹ̀, wetin happen, wetin happen? Ibẹ̀ ni bàbá ti gbọ́ òun wà nulẹ̀. Bó ṣe gbé ọ̀pá síta nìyẹn, bó ṣe release lẹ́ẹ̀mejì léraléra nìyẹn. Báwọn yẹn ṣe gbérọ́ nìyẹn. Ibi tá a dẹ̀ ti ń sọ̀rọ̀, ó ti pe ọmọ ẹ̀ ń gbòòrò, ọmọ ẹ̀ tó jọ́lọ́pàá. Bọ́mọ ẹ̀ ṣe ń sá eré bọ̀ nìyẹn. Kò jìnnà sí àtìyàwọlé ní main road ọ̀nà àdó yẹn sí ọ̀dọ̀ wa, ló bá rí àwọn kan tí tó ń gbé machine tó ń jáde inú igbó. Bó ṣe rí wọn bẹ́lẹ̀ kó ń dá wọn dúró, àwọn náà bá zoom. Bó ṣe gbé machine yẹn, ó wá bẹ̀ sí ń tẹ̀lé wọn. Ó tẹ̀lé wọn dé ṣáṣá. Ìbẹ̀lẹ̀ ti gbọ́ voice note ẹ̀. Ó tẹ̀lé wọn dé ṣáṣá lákùrẹ́ ni. Inú ṣáṣá yẹn ni wọ́n ń wọ̀. Bó ṣe report fọ́gá ènìyàn, làwọn ọ̀gá yẹn wá ní kó padà. Ló fi sọ pé òun jẹ́ kán gbà fún un sínú ṣáṣá. Ṣe rí gbogbo nǹkan tí mo fẹ́ sọ ni pé tí ìfẹ́ ò bá sí ní àdúgbò, ẹ má jẹ́ ń tàn yín, wọ́n á ká èmi fúnra mi mọ́ abẹ́ canopy. Àwọn èèyàn dẹ̀ wà lọ́dọ̀ mi, àwọn èèyàn dẹ̀ wà lọ́dọ̀ mi, wọ́n á ká mi mọ́ abẹ́ canopy, because gbogbo ibi tá à ń sọ tó ti wèlé woman tí mò ń sọ̀rọ̀ ẹ̀yìn kò ju 45 meters, kò lè ju 45, kò lè ju 90 meters sí mi. Yes, kò lè ju 90 meters sí mi níbi tó ti wèlé woman yẹn. Woman yẹn ṣe kúrò lọ́dọ̀ mi, so wọ́n move bọ̀ lọ́dọ̀ mi ni wọ́n fi pàdé woman yẹn. Woman yẹn ló fi wọ́n ló ṣe áńgẹ́lì mi. So bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn. Mo kàn wá fi gbogbo àsìkò yìí, mo fi bẹ gbogbo ọmọ bíbí Àkúrẹ́ North pé kí wọ́n má sùn. Ó ti da fire to fire. Ẹ má gbàgbé pé ọ̀gá mi Yẹmi Might, ó béèrè àwọn ìbéèrè kan lọ́wọ́ mi ńgbà tán post àwọn kan ní Àkúrẹ́ North ńgbà yẹn pé wọ́n gbé ìyàwó ọba Olóde Ègèdè, wọ́n dẹ̀ tún kidnap ọkọ àti ìyàwó. That's what January, February, wọ́n kidnap ìyàwó Olóde Ègèdè. Oṣù tó tún tẹ̀lé NDA, wọ́n tún kó àwọn ìgbìrà tí wọ́n ń kó yan rì, wọ́n release wọn lọ́jọ́ kejì. Ṣé mo kó ti ń da lemọ́lemọ́? So mo fi gbogbo àsìkò ibẹ̀ gbogbo ọmọ Àkúrẹ́ náà ti pé ẹ wò ó, iná wà lórí òrùlé fún gbogbo wa o.
Bẹ́ẹ̀ ni, iná wà lórí òrùlé fún gbogbo wa. Tá a bá wà very careful, agbára yín ò ní ká o, agbára yín ò ní ká. So èmi ò lè fi ilé lẹ̀ kí n fi ìyàwó àtọmọ sílẹ̀ báyìí, kí n ṣẹlẹ̀ máa padà sọ pé mò ń rent ilé. Ọ̀run yábọ̀ ni, kì í ṣọ̀rọ̀ èèyàn kan o. Ọjọ́ kan lọmọkùnrin kú. So gbogbo ọmọ bíbí tẹ bá ti mọ̀ àbọ̀ rẹ yín, ẹ jọ̀ọ́, lórí ìkànnì tẹ bá ti mọ̀, ẹ sọ fún wọn. Àkúrẹ́ náà tí gbogbo wọn ló mọ̀ pé it's on fire, ó ń gbóná gidigidi ni. Ní alẹ́ everyday náà fi ń threat Àkúrẹ́ náà tí o mi ò lè tàn yín. The commissioner of police wà wí à ń pa ẹ̀, everybody wọn ló wà wí à ń pa ẹ̀. So àwa fúnra wa ní ká lọ dira wa mú o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ní gbogbo àwọn olórí tó jẹ́ leaders pàpàtà, gbogbo wọn ló ti gbàbọ̀dé o. So everybody lọ múra ẹ̀. Mo kí gbogbo elépẹ́, ẹ ṣé o. Mo wà létí gbọ́ yín 24 hours. Kò séwu o, kò sí kankan o. Àwọn bọ̀yì náà ti ń dé ọ̀dọ̀ mi, gbogbo wọn ló ti pè mí láàárọ̀ ìgbà wọn ń bọ̀. So wọ́n ń bọ̀, kò séwu o. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. So wọ́n ti ń bọ̀, gbogbo àwọn boys pàpàtà ló ti ń bọ̀ lọ́dọ̀ mi, wọ́n ti dọ́dọ̀ mi. Ẹ ṣé o, bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn o, bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn o. Ẹ ṣé o.